You keep it inside the fridge because you can't put tetanus toxoid anyhow. But all these ones that you are showing here now is very, very simple. You just give the person first aid treatment and you send the person forth to the hospital. Ẹ kàn fún ẹni yẹn ní ìtọ́jú ìdákọ́ńkọ́, ẹ ní kó máa lọ sí ilé ìwòsàn. Ṣé rí? Sójú ọgbẹ́ tí nǹkan bá ṣáyàn, ẹ nù, you clean. My sister, you seen what is on the screen? Ṣùgbọ́n fún àǹfààní àwa tá a mọ̀ yẹn, ojú ọgbẹ́ tí nǹkan bá ti gbéyàn, ẹ nù, ẹ bò ó bí mo ti sọ, ẹ ra bò ó, ẹ ní kẹ́ni yẹn máa lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n tó bá yẹ pé omi gbóná ló dà jóyàn, if it is burns, wọ́n ní kẹ́ ẹ bu omi tútù sí, ẹ bu omi tútù sí. Omi yẹn gbọ́dọ̀ tútù gan ni o, bí omi tẹ́ ẹ gbé jáde láti inú fíríjì, ẹ bù sí, wọ́n ní kẹ́ ẹ ra fi nǹkan bò ó, kẹ́ ẹni yẹn á máa lọ sílé ìwòsàn. Tó bá yẹ pé ẹni yẹn dákú ni, that is fainting. You lay the person flat, ẹ jẹ́ kẹ́ni yẹn wà lẹ̀, kó fẹ̀yìn lélẹ̀, ẹ wá gbé ẹsẹ̀ sókè. Torí ẹlòmíì, nítorí tó fi dákú ni pé ó rẹ̀ wá láti inú. Ẹ̀jẹ̀ àti èémí ẹ̀ kò ṣe dáadáa. Tẹ́ bá ti rẹ́ni yẹn tó bá ti dákú, ẹ̀ ṣáà ní kó sùn sílẹ̀ lẹ̀, ẹ wá mú ẹsẹ̀, ẹ raise ẹ̀, ẹ lè fi nǹkan sí abẹ́ ẹsẹ̀ láti fi gbé sókè díẹ̀. Tẹ́ni yẹn tó bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń ṣètọ́jú yẹn, tí ẹni yẹn tí ò bá ṣe dáadáa, ẹ tètè pe ìrànlọ́wọ́ ti ìwòsàn. You seek medical aid for the person. Ṣó ti yé yín? Tẹ́nìkan bá ní tó bá ní heart attack, tó fọwọ́ digbá àyà mú, tó dákú lọ gbọ́nrangandán, tẹ́ ẹ bá ti wo ẹni yẹn, tẹ́ ẹ ṣe nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe fún lánàá. Were you here yesterday, my sister? You were here yesterday when I was describing the CPR. The CPR, cardiopulmonary respiration. CPR, that's cardiopulmonary respiration. The first thing you do is to move the person from danger zone aside. When you move the person from danger zone aside, you look at the area, you call the name of the person, you call for help, then you start compression. That is compression. You make sure this place is at the sternum. You know, there is a particular bone here. You won't put it at the rib side though. You put it, there is a particular bone here, they call it sternum. You use your hand like this on top of each other. This one will go on that sternum. Then you describe, you do it like this. That it will open the trachea here, so that when you are putting the air inside the person's mouth, the air will be 30 compression, 30 compression, and two respiration for the person. And if the person, at least that one will sustain the person for a while. Ìyẹn tẹ́ ẹ bá ṣe fún yẹn, tẹ́ ẹ tẹ igbá àyà ẹ̀ pẹ̀lú ẹbí yìí nígbà 30, tẹ́ ẹ fi atẹ́gùn méjì sí lẹ́nu, ìyẹn á jẹ́ kẹ́ni yẹn sì ṣe kìíní. Ṣùgbọ́n tẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, tẹ́ni yẹn ò bá wá, tí ò bá wá, tí ò respond, tí ò ṣe dáadáa, ẹ tètè pe mọ́tò tó máa gbé lọ sílé ìwòsàn kí wọ́n bá lè tètè ṣe ká lè dóòlà ẹ̀mí ẹ̀ in order to sustain the person. Am I communicating?
Yes.
Ṣọ́rọ̀ mi yé yín? Ó dáa. Then we are on hygiene and sanitation at work now. Hygiene and sanitation at work. Even ever before coronavirus or the Ebola breakout, there are some people that are meticulous in what? In cleanliness. Anything tó bá ṣe, Kí kòrólà àtẹ̀bólà tó dé, àwọn kan wà, wọ́n máa fọ ọwọ́ wọn ni, kò sí nǹkan tó bá ṣe. Bóyá bí nítorí pé mo jẹ́ olùtọ́jú aláìsàn, nurse, tí mo bá ta bá anything tí mo bá ṣe, bí mo ṣílẹ̀kùn báyìí, kí n tó fi nǹkan sẹ́nu, èmi lọ fọwọ́ tèmi nìyẹn o. Bí mo ṣílẹ̀kùn, tí bá ṣílẹ̀kùn yìí, kí n tó, tí n bá dé, tẹ́ bá fún mi ní nǹkan, mi ò ní jẹ àfi tí n bá fọwọ́ mi nù. Màá make sure pé mo rinse ọwọ́ mi, anything tí n bá ṣe. So you wash your hands frequently. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ o, bẹ́ẹ̀ jáde, tẹ́ bá mówó dání, ṣe mọ̀ pé owó pépà wa tá à ń lọ, our naira is paper something. Whenever you get hold of it, if you see how some people are handling your money, in fact, ẹ bá fọwọ́ kan owó báyìí, ẹ lọ make sure pé ẹ fọwọ́ ní kẹ́ ẹ tó jẹ. Torí àwọn ọmọ ọlọ́kadà, nígbà tí wọ́n bá pa owó tán, ibo lẹ mọ̀ tó máa ń kó sí? Ibo lẹ mọ̀ wọ́n máa ń kó sí? Ẹ́ inú àpò, inú ní abẹ́ ibi ni ibi ìran àti wá yọ owó fún yín, wọ́n máa kó sínú bíi ni. Àti tó wẹ̀ látogún ọdún àti tí ò wẹ̀ lábẹ́ ẹyẹ ọmú báyìí, ìmí à ṣe kò tọ̀nà rárá, it's not tọ̀nà rárá, it's not proper. Tẹ́ ẹ bá ti fọwọ́ kan owó, tí mo bá count owó lójú yín báyìí, bẹ́ẹ̀ fún mi ní bisikíìtì kí n jẹ́, èmi ò ní jẹ o, àfi tí n bá fọwọ́ mi nù kí n tó jẹ. So you should wash your hand frequently. Then clean surfaces and tools. You know that I told you the other time that as farmers, when you go to the farm, after using all your tools, what do you supposed to do? You clean it. If you don't clean it, it will get rust. Abi? A rust. Ẹ mú kínní, ẹ fi pa lójú, ẹ nù dáadáa, ẹ fọ̀ yìí tó bá yẹ kẹ́ ẹ gbẹ́ sójú omi. What the ones you use to wash with water, just wash it with water and use a cloth to clean everything and put it neatly where it's supposed to be. Then dispose of waste properly. That one we are going to expatiate more on it. Maintaining a safe and secure workplace. How do you go about that? Limit unauthorized access. You know, some people out of bounds. You are being restricted to get to this place. So your movement there is what? Is limited. So they will restrict it. Maintain clear walkways, like I was describing the other time. Don't put anything on the ground that can cause fall or cause accident for you in any form. You maintain clean walkways. Then regular safety inspections. Regular safety inspections. You look at the walkways, you look at everything. Maybe chemical spills, biological hazard, many things you watch for it. I think I've categorized the hazards for you. I think I've categorized it for you. The chemical hazard, biological hazard, what else? Natural. Many things, eh? Many things like that. Many things like that. Then, you know about fire safety awareness. Have you heard about that one? When you see, I should, okay, you want me to, the previous slide? Okay, I've projected it. I should continue. Are you through? Can I proceed? You know fire safety awareness. Báwo la ṣe máa ní ìdánimọ̀ pé ibí yìí nǹkan, what is danger in Yorùbá? Ewu ó lè ṣẹlẹ̀ ńbẹ̀.
Tẹ́ ẹ bá rí fire safety awareness, ẹ ti rí kíní kí lorúkọ ẹ̀ tá fi ń paná ẹ̀, fire extinguisher, wọ́n á ti ṣe kíni, wọ́n á gbé sẹ́nu ọ̀nà. Ẹ ti mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ká tètè ṣe kíni, ká gbé e. You break the chain. Fire triangle is fuel plus heat plus oxygen. Fire plus heat plus oxygen. If you see any gas cylinder burning, what will you do? A cold towel to cover it. Not that you just be pouring water like that. You use something to cover it in order to stop it. In order to stop it, that's fuel. Fire triangle, fuel plus heat plus oxygen. Break the chain to stop fire. You have to do the necessary things in order to do what? To curb the fire. If there is a power surge somewhere, what are you going to do? Bóyá bí NEPA ní ìsìn, àwọn èèyàn kan wà, bóyá ńgbà tó ń lọ nínú ilé, wọ́n rántí pa àwọn nǹkan tó yẹ kí wọ́n pa. Iná bí iná ṣe dé lójijì, ó kàn ṣá ní para, ó dẹ̀ bẹ̀rẹ̀. Kí la máa ṣe? Kí lẹ sọ? You off meter, water, not water, fuse, cut out. Okay, ẹ ṣé gan ni o. See fire extinguisher types. These are the types of fire extinguisher that we have. We have water, solids. We have foam, that is flammable liquids. We have, what is CO2? Is it carbon dioxide? CO is carbon monoxide.
Yes.
So CO2 is carbon dioxide. That is electric fire, electrical fire you are going to use. That is category of what you are going to use for it. The type of fire extinguishers, if it is what, if it is solid, you use what? Water. If it is flammable liquids, you use foam. If it is electrical fire, you use carbon dioxide. If it is general use, you use what? Dry powder. How do we? Okay. Oh. Uncle, ṣe ṣàlàyé yẹn yé yín sá. Ẹ ṣé. Tó bá jẹ́ pé nǹkan tó kí ni, omi la máa fi ṣe. Tó bá jẹ́ nǹkan tó ń gbiná pì, wọ́n ní ká lo fóòmù. Electrical fires tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní ká lo carbon monoxide. Irú àwọn fire extinguisher tó wà tó máa lò fún nìyẹn. So kẹ́ ẹ mọ̀ pé fire extinguisher tá à ń wò yẹn, ó ní categories. Ó ní categories. That's what they are trying to explain to us here. Ó ní ìpele ìpele, ó ní bó ṣe jẹ́. Kí lẹ sọ? Ṣé mo lè gbé kúrò ńbẹ̀? Tí kẹ́míkà tó bá dànù, báwo la ṣe lè handle chemicals tó bá dànù? Nǹkan tó lè pani lára, nǹkan tó lè jóyàn lára.
Isolation.
Eh?
Isolation.
You wear PPE. You put on your personal protective equipment so that when the chemical spills, it will not affect you. You use your personal protective equipment so that when the chemical spills, ẹ ò ní ní ìpalára bá dànù. They said you isolate the area. Ẹ yá dá apá ibi tó ti dànù yẹn, ẹ yá dá sí, ẹ dá sí kéèyàn má débẹ̀. Then bó ṣe dànù yẹn, ẹ ní jẹ́ kó ràn, ẹ ní jẹ́ kó ṣe kíni, kó fọ́nká, ẹ ní jẹ́ kó fọ́nká, ẹ rọra jẹ́ kó wà níbi tó ra ìwọ̀nba tó mọ yẹn náà, òun ni a mọ̀. Then kí náà tún ní ká tún ṣe? We report immediately. À á lọ fi sùn. A gbọ́dọ̀ fi sùn pé nǹkan kan báyìí ti ṣẹlẹ̀ o, kó má bàa lọ ní ìpalára.
I go on? Or I should go back to this last slide? I should go on. Somebody said I should go back. Can I proceed? Ṣé kí n máa tẹ̀síwájú? Electrical safety. How do you do that? Don't overload outlets. Ṣé ẹ mọ̀ pé àwọn ẹlòmíì, kí ni ta máa ń plug nǹkan mọ́, kí ló ń jẹ́? No, kí la máa ń pè? Extension box. Táwọn míì tí wọ́n bá load extension box tán, àwọn míì á tún mú extension box míì, wọ́n á tún connect, máa lọ ní rẹpẹtẹ. Don't overload outlets. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Kẹ́ ẹ tó tún nǹkan kan ṣe, bí irú níbí, irú socket tó wà níbí, tá a bá yọ kíní kúrò ńbẹ̀, ṣé mọ̀ kó wà ní títàn? Tá a bá fẹ́ ṣe nǹkan kan lára ẹ̀, kí ló yẹ ká ṣe? Ó yẹ ká pa á. Switch off before repair. Then use dry hands. Ẹ má jẹ́ kómi wà lọ́wọ́ wa. Ẹ má jẹ́ kómi wà ní bàtà wa o. Ká tó lọ handle irú nǹkan báyẹn o, tá a bá fẹ́ ṣe, ẹ má jẹ́ ká ní omi lára rárá. Ẹlòmíì tó bá ṣẹ̀ṣẹ̀ wẹ̀ tán báyìí, tó bá ró towel tàbó wọṣọ tí ò tí ì nura, á lóun fẹ́ handle anything electrical. Ó lè jẹ́ kéèyàn gan o. The person can be electrocuted. Please let us take cognizance of these things. Ẹni tó bá lọ ló bá kú o. Ẹni tó bá, òótọ́ ni, ẹni tó bá wà láàyè á máa mí lọ ń tiẹ̀. Ẹni tó bá. So nínú laboratory wa tàbí nínú yàrá wa, nínú ọ́fíìsì wa, ẹ jẹ́ ká pa gbogbo àwọn kinní yìí mọ́. Ẹ jẹ́ ká ṣọ́ṣe, ká wà careful, ká ṣọ́ra. Evacuation procedures. Wọ́n ní gbogbo ibi tá a bá ti wà, ṣé mọ̀ pé a máa ń rí àwọn àmì kan níbẹ̀. Àmì yẹn ni pé ìgbà míì wọ́n á ní danger. Food. Process of what? Cultivating plants for food.